Pẹ̀lú bí wọ́n ṣe kọminú lórí àṣìlò oògùn ní àwọn iléeṣẹ́ àti ipa tí ó ń kó ní àwùjọ àti láàárín àwọn òṣìṣẹ́ tó wà níléeṣẹ́. Ìdí rèé tí àjọ tó ń gbógun ti àṣìlò àti gbígbé oògùn olóró, ìyẹn àjọ NDLEA, ṣe gbé ìdánilẹ́kọ̀ọ́ yìí kalẹ̀, eléyìí tí ó sọ nípa ti ètò ìlera lẹ́nu iṣẹ́ àti àwọn ètò ààbò gbogbo, pàápàá nípa ti àṣìlò àwọn oògùn olóró. Ìpàdé yìí ni ó tún doríkọ ọ̀nà láti lè túbọ̀ pèsè ìrúnisókè kí wọ́n sì jọ ṣe ìfikùnlukùn lórí àwọn ọ̀rọ̀ ìlera àti ètò ààbò tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé lójúnà àti gbógun ti àṣìlò oògùn olóró eléyìí tí ó wà láàárín àwọn ọ̀dọ́ tí wọ́n ń ṣiṣẹ́ àti àwọn tí wọ́n ń gbani síṣẹ́.
Ọ̀rọ̀ ìṣìlò oògùn olóró àti jàǹbá tó ń fà nínú ẹbí, nínú agbègbè, nínú ìlú, pé ó ṣe pàtàkì pé gbogbo wa la máa sowọ́pọ̀ láti rí i pé a ṣẹ́gun wàhálà yìí, torí bó ṣe bára ilé ló bára oko, ó bá gbogbo wa ní ọ̀nà tó yàtọ̀, but gbogbo ẹ̀ ní wípé kò mú ìlọsíwájú wá nínú ìlú, kò mú okun wá, kò dẹ̀ mú àlàáfíà wá.
Àwọn akópa níbi ìdánilẹ́kọ̀ọ́ yìí ṣàlàyé pé àwọn ti ní ìmọ̀ kún ìmọ̀, bẹ́ẹ̀ sì ni àwọn yóò túbọ̀ máa tẹ̀síwájú nípa ti fífọn rere ìwà tí ó dára àti kí á yàgò fún àṣìlò oògùn àti oògùn olóró láàárín àwọn òṣìṣẹ́. Ìpolongo tí àjọ NDLEA gbé kalẹ̀ yìí ni ó wà láti gbógun ti àṣìlò oògùn láwùjọ wa. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.